Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, olólùfẹ́ yìí, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo ṣe sàlámù àlékún sí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi káàkiri gbogbo àgbáláyé. Ah, ó ga ọjọ́ náà rè bí àná yìí. Kí Ọlọ́run Elédùmarè kó bá wa dẹlẹ̀ fún ẹni re tó lọ. Ẹ ó ti pé ọdún kan báyìí tí màmá màmá dáadáa, ìyá Yorùbá, ìyá Oòduà, tí wọ́n ti fayé sílẹ̀ o, tí wọ́n ti lọ o. Èyí ni ìrántí ọdún kan màmá, ìyẹn màmá wa Chief Mrs Adéyẹmọ, tí gbogbo wa mọ̀ sí ìyá bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo mọ̀ pé máa ṣe àwọn èèyàn ní kàyéfì pé ẹ ó ti pọ́dún kọkẹ̀ níjọ́wọ́ síjọ́wọ́. Bó ṣe ṣe yín ní kàyéfì, bẹ́ẹ̀ ló ṣèmi náà ní kàyéfì o. Tí ò bá ṣe Facebook gan tó jẹ́ kémi náà rántí, nítorí mo rántí pé ìjọ́ kẹta gbọ́ wípé màmá jáde láyé, ọwọ́ alálẹ́ ni. Àárọ̀ ọjọ́ kejì ni mo jí dé Benin Republic lọ́dọ̀ olóyè Májàsọ́lá tí mo lọ ṣe bàbá mi ní pẹ̀lẹ́. Nǹkan lọ bá wa lọ́ra ẹ̀mí wọn. Facebook ló jẹ́ kémi gan rántí. Mo mọ̀ pé a lot of people ò lè rántí. Òun ló wá mú àbúrò olóyè Sunday Igboho tí wọ́n wá fi ṣe ètò, tí wọ́n wá fi sọ wìrìwìrì nípa màmá, ohun tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ nípa màmá olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, ìmọ́lẹ̀ Oòduà káàkiri gbogbo àgbáyé ayé. Àbúrò olóyè Sunday Ìgbòho má kọ̀rọ̀ bẹnu o. Ọ̀rọ̀ pọ̀. Ẹ̀yin èèyàn wa, abiyamọ labiyamọ máa jẹ́. Mo gbà á ládùúrà, gbogbo ẹ̀yin abiyamọ tí ẹ wà lórí ìkànnì, tí ẹ ń wo ètò mi, tẹ́ wà káàkiri gbogbo àgbáláyé, gbogbo yín lẹ máa jẹun ọmọ. Wọ́n ní òòṣà bí ìyá ò sí, òòṣà bí ìyá kò sí láyé. Abiyamọ ni màmá wa, ìyá dáadáa, kọ́ ló ń túbọ̀ bá wa dẹlẹ̀ fún wọn. Iwájú tí màmá olóyè Sunday ọmọ Adéyẹmọ tí wọ́n kọjú sí, kọ́ ló ń ṣe níbi ìsinmi fún wọn. Ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má bàjẹ́. Kí bàbá wa olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà káwọn náà dàgbàdàgbà kọ́dọ̀gbó, kí wọ́n ṣe kí ni, kí wọ́n fi ohun tó dálẹ̀ di ọmọ. Ẹ wá gbọ́ àwọn àṣírí tí ẹ gbọ́ rí, àwọn ohun tí ẹ gbọ́ rí látẹnu ẹnikẹ́ni táwa sọ̀rọ̀sọ̀rọ̀ gan ò mọ̀. Bẹ́ẹ̀ ni gbogbo àwa, bàbá mi nìgbòho, ọkọ mi nìgbòho, ẹ̀jẹ̀ mi nìgbòho, ìgbádà ìkòkò bàbá àṣàsùn. Ohun tí a mọ̀ nípa Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà àti màmá wọn, àbúrò wọn ti bọ́ síta o. Wọ́n ti wá sojú abẹ níkò, wọ́n sọ pírìgìdì ọ̀rọ̀. Ẹ bá wa ṣí ètò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹ bá wa pín wọ̀ gbòòrò ayé. A lot of people wọ́n ti pọ́ ti pọ́dún kan. Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣí ẹ kí gbogbo àwọn èèyàn lè mọ̀. Ṣé rí, kò ẹ̀ṣẹ̀ dìgbà tẹ́ bá gbé owó sílẹ̀, ibi tí àwọn èèyàn bá ti wò pé ẹ ó ti pọ́dún kan sí màmá ikú ẹ, àwọn tó bá ní inú mímọ́ àti ọkàn mímọ́ tí wọ́n sì ní àròjinlẹ̀, wọ́n á máa ṣe kí ni, wọ́n á máa fi àdúrà ránṣẹ́ sòkú ọ̀run níbi tí wọ́n bá ti wo fídíò yìí. Wọ́n sì máa fi àdúrà wọn Sunday ọmọ Adéyẹmọ lọ́wọ́, nítorí pé kí ni, ikú gbogbo ọmọ Yorùbá nìyá Sunday ọmọ Adéyẹmọ kú, kì í ṣe ikú Sunday Igboho, nítorí Sunday Igboho náà jà fún, ó jìyà, ó jìyà, ó dààmú fún gbogbo ìran Yorùbá ni. So ẹ bá mi ṣe ètò yìí, ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dé oko, ẹ jẹ́ kó jẹ́ ìrántí fún àwọn èèyàn. Sọ̀rọ̀sọ̀rọ̀ mélòó lẹ rí tó sọ̀rọ̀ nípa ẹ̀ wípé ó ti pọ́dún kan tí màmá kú? Kò mà sí, lẹ́yìn àbúrò wọn tó ṣẹ̀ṣẹ̀ bọ́ta tó wá sọ̀rọ̀. So ẹ bá mi ṣe ẹ̀, ojú òní tì wá. Ẹ jẹ́ agbọ́rọ̀ látẹnu àbúrò wọn.
Wọ́n tó kéré. Orí ìyá olóyè Mọ́jàsọ́lá, ó láǹfààní, ó fira rẹ̀ dájọ́ nítorí ọmọ ni. Ìyá mi á máa fi ọmọ rẹ̀ dájọ́ nítorí ó fẹ́ gbapò, àmọ́ ìyá olóyè Mọ́jàsọ́lá, òun fi rẹ̀ dájọ́ nítorí ẹ̀yìn òmìnira ọmọ rẹ̀.
Orí ìmọ̀dò tó fẹ́.
Bóòlù ọ̀rọ̀ yìí ṣe rí bẹ́ẹ̀, Àkànbí, mò ń bọ̀.
Ìrẹ́lú ta ni wọ́n fi jọba sẹ́wọ̀n pé wọ́n ti sílẹ̀ tẹ̀lé.
Ó pé ọdún kan tí olóyè Mọ́jàsọ́lá pè mí pé sínú àwọn mọ̀ ní màmá màmá mà kú. Mo ní màmá wo? Ẹ mọ̀ pé àwa tá a bá wá láti ìlú òkè, ìyá wa máa ń pọ̀. Wọ́n ní màámi. Mo ní màámi. Ọba mi ní kàyéfì, ọba mi lábàádì. Mo wá rí táwọn èèyàn ń pè mí, tẹ́lẹ̀ yìí ń pè mí, títọ̀ òun pè mí, ìyá dágbére fáyé. Lórí kíni?
Ọmọ rẹ̀ ń jà fúnra Yorùbá wípé yà ń jẹ̀ràn òun. Ìyá yìí mọ̀ dágbére fáyé. Èní ló pé ọdún kan gbáko. Ọjọ́ náà rèé bí àná yìí. Àsọjọ́ èépè. Bóò nìyá tiẹ̀ ṣe jẹ́? Irú òbí wo nìwọ́ jẹ́? Ṣé wọ́n gan mọ bí wọ́n ṣe ń tọ́jú ọmọ? Ṣó mọ pàtàkì ọmọ? Ẹlòmíì ń bẹ láyé bí aláìsí. Ìyá yìí láǹfààní, ó fẹ̀mí ara rẹ̀ lélẹ̀ nítorí ọmọ.
Ṣé bí wọ́n ní kíkan ló bá
Ó lágbára púpọ̀ o.
Ọ̀dọ́mọdé wọn wọ́.
A lè ní ká ẹ má jòkó, ká ẹ má jòkó ló ohun tí wọ́n bá ń jẹ ládùúlé ọ̀run ni ẹ máa bá wọn jẹ.
Ìlànà ni wọ́n fi ọ́ nira o.
Ikú ló yọ ọwọ́ ìyá wa Sarah, àwọn ò láwọn ò jẹun.
Wọ́n sọ pé kò sí kò ẹ̀bọ̀n ní wọ́n wọ́n èdè ní irú wọn.
Òjòjò ṣògùn ara ògùn ò lé.
Wọ́n lọ gbọ́bẹ̀ lọ́rùn ni ọmọ adé màmá bá fẹ́ lọ.
Ìyá olóyè Májàsọ́lá, ìyá òṣàárẹ̀.
Ó kọ́ máa ṣe mọ́ra ó sábà.
Kódà olóyè Májàsọ́lá fowó kan ránṣẹ́ sí wọn, ìyá há owó káàkiri gbogbo káà. Kí ni wọ́n ń pè ní káà? Bí àwọn agboolé tí aláǹfààní tí à ń háwó fún gbogbo èèyàn wípé gbà, ìwọ gbà. Àṣẹ ìyá láǹfààní ń palẹ̀ ẹ́ mọ́ wípé kó mọ̀ sí wípé mo jẹ̀yàn kan lówó nì. Gẹ́gẹ́ bí wọn tá a gbọ́. Ó rí ìyá wọnú ilé, ìyá ní inú kan máa ń kan mí díẹ̀ díẹ̀, nítorí ìyá ní nọ́ọ̀sì tí wọ́n láǹfààní tí wọ́n lọ ń wò wọ́n. Bàràbàrà rẹ̀, wọ́n ní kí wọ́n gbé wọn lọ sí hospital. Wọ́n gbé wọn dé hospital, wọ́n ní à kò ṣe o, kí wọ́n máa gbé wọn lọ Ṣakí. Ojú ọ̀nà ni wọ́n ń gbé wọn lọ wípé kí wọ́n máa gbé wọn lọ Ṣakí lẹ́lẹ́mìí gbà á. Àmọ́ ìyá sọ̀rọ̀ kó tó di pé ìyá kú wípé Sunday ṣèbó ní bí Tinubu bá wọlé, àwọn èèyàn láǹfààní wọ́n sáré pé wọ́n fi ọ́lẹ̀ kú tọrọ ni. Ṣe mọ̀ wípé gẹ̀rẹ́ tí ìyá yìí kú kò ju bí ọjọ́ kẹrin ẹ̀ lọ ni wọ́n fi olóyè Májàsọ́lá lẹ̀ la fi ní ìyá yìí ó fara rẹ̀ kalẹ̀ torí ọmọ ni. Ọ̀pọ̀lọpọ̀ lè mọ̀mọ̀ wípé ní ló pé ọdún kan gbáko tí ìyá olóyè Májàsọ́lá dágbére fáyé. Àmọ́ ìyá sọ fún olóyè Májàsọ́lá wípé áà, tó bá ṣe pé o léèyàn tó o fẹ́ rán sí pírẹsidẹ́ǹtì tí wọ́n ní fi ọ́ lẹ̀, èmi fúnra mi wọ́n sì lọ bọ́ lọ́hùn, wọn ó kẹjọ, wọn ó rò fọ́ lọ́hùn. Àṣọwé nìyá pa ìyá kú o. Agbẹ́kù ìyá aláǹfààní, gbogbo àwọn èèyàn ní ẹjẹ́ sí olóyè Májàsọ́lá ní rárá o, ẹyẹ ẹ̀kẹyìn mo gbọ́dọ̀ fún ìyá mi ní òkú tá a ṣe tólóyè Májàsọ́lá wálé o. Adúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn lọ́balọ́ba tí wọ́n dúró bí àwọn kábíyèsí Ọ̀jájá Ọ̀nìrìṣà, àwọn ọba kànrìnkànrìn, àwọn èjìká tí ò jẹ́ kẹ́rù òun mi, ọba Tẹ́jú Oṣó, àwọn ọba kànrìnkànrìn kànjẹ̀kànjẹ̀ látèkìtì látòǹdó tí wọ́n láǹfààní láti ní gbogbo bí olóyè Májàsọ́lá ṣe wá sìnkú ìyá ẹ̀. Adúpẹ́ lọ́wọ́ wọn, nítorí tí ọba sí tiwọn ni a lè mọ́ láǹfààní láti tí ìsìnkú ìyá yìí. Lolóyè fi ní amẹ́sì tó fi wá lo ọjọ́ 3 tó wá lò tó sì fi ṣòkú. Aláǹfààní aṣòkú nílùú Ìgbòho. Lẹ́yìn tá a kúrò nílùú Ìgbòho tán, adé sílùú Ṣakí, agbé òkú, a sì òkú sílùú Ìgbòho, a ṣe wékìpì nílùú Ìgbòho ní ṣọ́ọ̀ṣì. Lẹ́yìn ìgbà yìí, akọrí sílùú Ìbàdàn, àtúwàṣàwọ̀ ẹ̀jẹ̀wẹ̀mú fáwọn èèyàn ń bẹ̀. Ọpẹ́ láàmú dá lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n dúró. Àwọn kan ní kò tó bẹ̀ kó wálé àti ẹ àti hùn. Olóyè Májàsọ́lá mọ̀ wálé, mọ̀ wá sìnkú ìyá ẹ̀. Ọmọ rẹ̀ kó gbẹ̀yìn gbogbo àwọn Arúgbó wa, ọmọ rẹ̀ kó gbẹ̀yìn àwa náà. Orí ẹ̀kọ́ tí ó bẹ̀ẹ̀bẹ̀ náà ni wípé bẹ́ẹ̀ yóò bá ti ọwọ́ là, yóò tìdí là. Bẹ́ẹ̀ yóò bá ṣe kí ni, bí ọ̀bá tọwọ́ là, yóò tìdí là. Èèyàn mélòó ló mọ Sarah? Èèyàn mélòó lórí fọ́tò mọ̀mọ́ rí láyé? Àmọ́ látàrí pé ìdí ni wọ́n fi là, tá nìdí òun lolóyè Mọ́jàsọ́lá tó jáde lábẹ́ wọn. Gbogbo ẹni bá ṣiṣẹ́, gbogbo ọmọ tó o bá ní oyún rẹ̀, má láǹfààní kó o ṣẹ́yún wọn dànù. A ọmọ yìí tí ó yọ olú ọmọ nínú wọn. Sunday ọjọ́ kìíní àná, ó ṣòkú màmá rẹ̀, gbogbo ayé ló gbọ́. Ṣe bí bàràbàrà òkú tó wá ṣe làwọn kan fi gbógun dìde lọ́jọ́ tí wọ́n rí kó wọ̀lú. Àwọn ọ̀dọ́ aláṣọ funfun táwọn bẹ̀rẹ̀ wórówóró lẹ́yìn ìgbà tó wá sìnkú ìyá ẹ̀ tán. A sì bẹ̀rù Ọlọ́run, ká bẹ̀rù ìdájọ́. Ìdájọ́ Ọlọ́run ọba mi ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Bàràbàrà òkú tó lóye Mọ́jàsọ́lá wá ṣe ló bí kò mọ, kò mọṣẹ́ o, kò kọ́ṣẹ́ o, kò lágbára o, onírọ́ ni o. Lórí ìkíni, bí wọ́n bá láǹfààní tí wọ́n fìyàn jọ lórí ìlú, tí wọ́n fi ọ́ joyè pàtàkì láwùjọ orí, you try to embrace everyone and call them into order. Àwọn oyè kan wà, bọ́ ọba ti débẹ̀, ó ti dàkìtàn, ọgbà tòun ọgbà tìyín, òun ni wọ́n pè lágbàlagbà. Ṣé bí bàràbàrà òkú tó lóyè Mọ́jàsọ́lá wá ṣe ló bí kò kọ́ṣẹ́ o, nígbà tí wọ́n rí crowd tó tẹ̀lé. Ẹni téèyàn bá fẹ́, Ọlọ́wọ́n ọba ní fẹ́ tiẹ̀. Èní ló pé ọdún kan tíya olóyè Mọ́jàsọ́lá tí wọ́n jáde láyé. Ìyá ọmọ ẹ̀sọ́ tó ti kò yí wá, ọmọ àgbọ̀n tí yà àwọn ọ̀tẹ̀ èèyàn bí lólú, ọmọ àgbọ̀n lẹ́ẹ̀dógún Ìkòyí, ọmọ òróòró, ọmọ ẹrù ọfà. Ìyá wa Sarah, ọmọ síjú akófìrí tí ń sáré dagbọn fà sọ́fun, ọmọ asọ̀ fún yọ̀yọ̀yọ̀ tí ń sáré dagbọn fà á lẹ̀. Ẹ̀sọ́ kò yí, ìyá mi Sarah, ìwọ lọmọ síjú akófìrí tí ń sáré dagbọn fà sọ́fun. Igbó loníkòyí ń gbé, èrò oníkòyí kan wọn kì í gbégboro. Ìkòyí, ọmọ òróòró, ọmọ ẹrù ọfà. Ìyá mi Sarah, lọ́jọ́ tí Oníkòyí kú, wọn ò rílẹ̀ gbé sìn. Gbọ̀ngàn òrìṣà ńlá loníkòyí kú sí. Wọ́n sáré gbé Oníkòyí gẹ̀gẹ̀gẹ̀, ó diwọ̀ níta gbangba. Wọ́n gbẹ́lẹ̀ láti pọ Oníkòyí mọ́. Àgbèdègbèdé Oníkòyí ló sún bẹ̀, àtàyè Oníkòyí ò sún bẹ̀. Wọ́n bá tún gbé Oníkòyí lọ́ba tún diwọ̀ lọ́ọ̀dẹ̀. Àgbèdègbèdé Oníkòyí ló sún bẹ̀, àtàyè Oníkòyí ò sún bẹ̀. Ìyá májà, wọ́n tún gbé Oníkòyí, ó tún diwọ̀ lọ́dẹ̀dẹ̀. Wọ́n gbẹ́lẹ̀ láti pọ̀ Oníkòyí mọ́. Àgbèdègbèdé Oníkòyí ló súnbẹ̀, àtàrí Oníkòyí ò súnbẹ̀. Aṣíwájú, mo kí yín, Ògúnlẹ̀yẹ, ẹ̀kú ìjọ méjì, ẹ̀kú àdúró tì gbogbo gbà. Gbogbo wa pátá la ó gbẹ̀yìn arúgbó wa. Ó ṣe kò ṣe, ìyá fọmọlẹ̀ sáyé lọ, a kì í kọ́mọ fọlọ́mọ. Àyàdétúnjì bọ́ ọdọ́run ọ̀sọ̀run rè, iwájú tó dojúkọ kó má ṣòro, àwa lẹ́yìn tó fi sílẹ̀ tí ò gbọ́dọ̀ bàjẹ́. Èmi ló pé ọdún kan gbáko. Eré la kọ́ pé àwàdà la kọ́ kàákún, àfìgbà tá a láǹfààní tá a pè ya wa Sarah tí ọ̀dà ò mọ́, ikú ti mẹ́ni re lọ. Kálukú wọn ń gbowó, ó dá mi lójú. Àwọn ọmọkọ Yorùbá tí wọ́n nífẹ̀ẹ́ olóyè Mọ́jàsọ́lá, wọn ò bá tọ́jú owó fúkú. Ó dá mi lójú pé kálukú máa ń gbẹran ní. Olóyè Mọ́jàsọ́lá ò bá láǹfààní kó ràgùntàn bọ̀lọ̀jọ̀, àmọ́ kó ọ̀nà ní ẹbọra, bẹ́ẹ̀ ni ọ̀nà ní èèyàn. Ikú èjì àdágbére fẹ́nìkejì ẹni kó tó máa múni lọ.
Ikú ní lọlé ìyá náà mọ́mọ lójú ìyá rẹ̀ bọ́jọ́ bá pé tó bí iná ní kú ọmọ olúkú ewu. Bàbá mi ẹ̀dìgbọ̀rọ̀ tí ń jẹ́wé ọ̀gbábọ̀, ikú ló pa wọ́n. Ikú ló polúwo gbé. Ikú ló polúmọ́ tòun tèwé. Ikú ló polúmọ́ tòun tàgbà. Ikú ló pajá tòun tògbóró. Ikú ló pọ̀gẹ̀dẹ̀ tòun tàgbàgbà. Kò sẹ́ni tí ò ní kú, kíkú ọkásẹ́rẹ́ mọ́ wa lọ́wọ́ ni ká máa bẹ̀rù ọba. Gbogbo etí tí gbọ́rọ̀ mi, gbogbo wa ò ní kúkú gbóná. Lọ́jọ́ ebi bá palẹ̀, gbogbo wo ò ní sílé. Lọ́jọ́ ebi bá pọ̀nà, a ò ní rìn lọ́nà. Ìṣẹ̀dá wa ò ní gbàbọ̀dì. Ọwọ́ wa méjèèjì a ò ní fi gbọ́mọ sí. Ọwọ́ wa méjèèjì ò ní dọ́wọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀. Ìyá wa sẹ́rò fọwọ́ gbọ́mọ sí, nítorí bí kọ́lóyè Mọ́jàsọ́lá lọ kó má lè dé mọ́ ni. Ṣebí lẹ́yìn ìgbà tó lóye Mọ́jàsọ́lá wá sìnkú ìyá rẹ̀, ara wọn kan tí wọ́n ní kí wọ́n má jẹ́ òwò lù ó fẹ́ wá bò kú ìyá rẹ̀ jẹ́. Ẹ jẹ́ á rántí wípé kò sẹ́ni tó dàgbà ju àtúbọ̀tán lọ. Ohun tí ó ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa lọ́la ó ṣàgbá wa. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi lọ́la wọn ò mọ̀. Gbogbo wa pátá làtúbọ̀tán jù lọ. Ohun tí ó ṣẹlẹ̀ sí mi mi ò mọ̀ lọ́la. Ohun tí ó ṣẹlẹ̀ sí wọn náà kò sẹ́ni tó mọ̀. Yorùbá ní èmi sunkún aníkílódé, ó ní àti sìnkú àná sìnkú òun òní. Ikú ló yọwọ́ ìyáláwo òun ò láwo ò jẹun. Ìyá wa Sarah bẹ́ẹ̀ dọ̀wọ́n ẹ̀sọ̀run re, èní ló pé ọdún kan gbáko. Ìyá ò sàárẹ̀, àmọ́ ìrònú ìmọ̀ láǹfààní wọn ń sorí àgbàkodò. Nígbà tá a wà tí mo wà lọ́dọ̀ olóyè Mọ́jàsọ́lá tá a jọ ń gbé, mi ò fẹ́ dárúkọ ìlú ọ̀hún, lóṣogbo. Lóṣogbo, gbogbo àwọn tó bá jọmọ Òṣogbo ti mọ̀ bẹ̀. Ìyá máa kẹ́ràn ẹ̀gbẹ́ wá láti Ìgbòho wá sòṣogbo wípé kódà nígbà tí olóyè Mọ́jàsọ́lá ń bẹ Kútọ́nù, ìyá tún máa fẹ́ràn ẹ̀gbẹ́ ránṣẹ́ yìí ó tún lọ sọ́hùn-ún. Kò sí bó ti lè dàgbà tó, ọmọ lọ́ọ́ jẹ́ lójú òbí rẹ̀. Orí olóyè Mọ́jàsọ́lá akọgi èsoje lọ́jọ́ tá à ń sìnkú ìyá olóyè Mọ́jàsọ́lá, ó wò yá báyìí, ó bú sẹ́kún nígbà tí kìí ṣàwọn ẹkún wúwo ọtí mọ àwọn ẹkún tó kàn dúró báyìí tómi ó kàn bọ́lẹ̀ tó yẹ pé o ò ní mọ ibi tómi òun ti wá. Mo wá ń wo olóyè Mọ́jàsọ́lá lọ́ọ̀kan báyìí, èmi náà sì ń sunkún nítorí wọ́n ṣe bí ìyá ò lè dàbí ìyá. Nínú ẹni tó lóye Mọ́jàsọ́lá tó yẹ pé tó bá bínú tán, tẹ́ ẹ bá ti pé mọ̀mọ́ Àdìsá, Àdìsá ọ̀kárẹ̀, ọmọ aládìkún, ọmọ òrùlákẹ̀, ọmọ sọ́là sòótọ́, ọmọ ẹja tí gbénú búṣoró, Àdìsá ọmọ èrèkú sàwọ̀rọ̀mìrọ̀mì, ọmọ aládìkún, ọmọ ládéládéládé, Aláàfin ọ̀ládé, adé òròlú la gbà fáláàfin. Ìran bàbá yìí jẹkù, ìran bàbá yìí ò ń pakùn, ìran bàbá yìí ò gbọdọ̀ fi kún bọrí. Orí kò sí bí orí olóyè Mọ́jàsọ́lá bá tóbi yóò sì wálẹ̀ wọ̀. Ta la fẹ́ bẹ̀ sí Mọ́jàsọ́lá mọ́? Kò sí. Ó tún dijọ́ mi ọjọ́ rẹ̀. Ikú ò gbọ́ kankan, jẹ́ ń dágbére fáwọn ọmọ mi, kò ṣeé ṣe, ọ̀dájú ni kú. Tá a bá wò ó, kí ló ṣekú pàyà? A lè ní ìyá kú internally látàrí pé ọmọ mi o, ọmọ mi o, wọ́n lóye Mọ́jàsọ́lá ṣe tóun. Ọmọ ni lójú ìyá rẹ̀ wípé kò sí bọ́ ti lè dàgbà kó dàgbà tó kókó tó kíyàwó ti darúgbó kéyìn ó wà lẹ́nu rẹ̀, ọmọ mi, ọmọ mi ni. Orí wàhálà ọjọ́ ọ̀kúnlẹ̀.
Oyún oṣù 9 téèyàn ń rọ́jú pọ́tọ́ tí ń rọ́jú pọ́tọ́, èèyàn ó mọ̀ rántí pé á bí mo ṣe gbé lọ́wọ́ rèé, bí mo ṣe fún lọ́mú rèé, kèé kò lára òbí bọ̀rọ̀. Ìyá ti wá lọ, olóyè Májàsọ́lá Ọlọ́run ò lọ. Èní ló pé ọdún kan gbáko. Ìyá o, òkú ọlọ́mọ kó bojú ẹ̀yìn. Gbogbo àwọn tí wọ́n láǹfààní tí wọ́n ń fayé ní ọmọ rẹ lára ni àwọn náà lára, àti wípé ẹlẹ́dàá ìyá gan òsùn, nítorí wípé gbogbo èyí tí ń ṣẹlẹ̀ yìí táwọn ọ̀dọ́ náà láwọn fẹ́ protest lọ́jọ́ tí olóyè Májàsọ́lá ń ṣe rally, everybody took him as hooligans. Ta ló kọ́ gbogbo ayé lónìí tẹ́ fi ríran rí ohun tí ń ṣẹlẹ̀? Ṣé Májàsọ́lá ló pe rally lọ́jọ́ kìíní àná tó ní ẹja jáde, ẹja gbẹ̀tọ́ wa, wípé àwọn olóṣèlú yóò ní nǹkan kan tí wọ́n fẹ́ fún wa? Gbogbo yín ṣe bí eré ni ẹ ṣe bí àwàdà. Lónìí òtútù ti kìlọ̀ fún ní pátá, ooru ti kìlọ̀ fún tòbí. Òtútù ti kìlọ̀ fún pátá, ooru ti kìlọ̀ fálákànkù ẹ̀wù. Oníkálukú ti mọ̀ wípé èso rere kan ò sí Násárẹ̀tì orílẹ̀-èdè yìí. Akọ́ refinery Dangote ta ní refinery ní ọmọ supply gbogbo Áfíríkà, òun gan ti fẹ́ gbé ta nítorí àwọn tí ń bẹ lágbọ́nu gan wọ́n fún pa wípé wọ́n ọ̀fẹ́ dolówó ayé, ọ̀fẹ́ tú wa láṣìírí olè tá à ń dà nínú NPC. Orí Dangote bó ti wá lówó tó, ó mọ̀ wípé wọ́n fayé ní òun lára. Kí wá ní àwa tá a ní nǹkan kan, tá a jámọ́ nǹkan kan? Dangote bugbe ta wípé ẹ má pa mí. Béèyàn bá wo interview Dangote, ẹ rí wípé ń sunkún sínú, kò sún síta ni. Ṣáyé ọ̀hún la wá wà yìí. What can you say about this country? Orí pillar tá a gbé orílẹ̀-èdè yìí sí, òun ni constitution. A sì ti rí senator láti ìpínlẹ̀ Ọ̀ṣun tó ní constitution tá a jókòó lé lórílẹ̀-èdè yìí is a fraudulent one. We are not practicing federalism in this country. We are practicing nothing that we can call it a zoo, whereby the constitution benefits just one ethnicity. They are the ones to determine who climb to the throne. They are the ones to determine what is the tariff of the economy. Nítorí àwọn ni wọ́n ṣe bureau de change, àwọn ni wọ́n ń sọ ohun tó wó wá bá mu pẹ̀lú owó orílẹ̀-èdè mi. They are the one who control the affairs of the militaries, of the defense staffs. Ẹ̀yà kan ló láǹfààní, ló ń pàṣẹ. They do things with impunity to other ethnicity children, whereby they tell you our cow should be counted as human being. What GDP are they contributing to the nation? They told you alcohol is not accepted in our domain. Still yet, the taxation collected from brewery are being given to them. Our resources in Southwest, South South are being shared with them. And we call ourselves one nation. Are we moving forward? What can we show as a nation? What are you proud of as a nation? What are you producing as a nation? Our children are running helter skelter, For a better existence, for a better life. A lot of people pass through desert to Libya. A lot of people pass through desert to Europe. Out of 200 people, only 5 or 10 may survive. Lórílẹ̀-èdè yìí. Are we running a country? Is this a country? Let us see, for instance, Joe Biden withdraw from the race of presidency in the United States. Have you ever seen any sitting president in our own country withdraw from the race or withdraw from office? No. Because they have their own personal interests, not the interests of the masses. We are hungry. The federal government started chasing the shadow. Wọ́n lé òjìjí látàrí wípé national anthem ni wọ́n ń rí lásìkò tẹ́bi ń para ìlú. Sẹ̀mó kò ṣeé jẹ. Girama wa kan ló ń kọ́ mi ní kinní kan lọ́sàn-án yìí. Wọ́n ní kinní kan ra dáwà pupa, jéró pupa, dáwà, ọkà bàbà yà, ọkà bàbà pupa àti kinní náà àti láfún kan lọ́ọ́ pọ̀ pé ó dáa gan. Ah, mo ló dáa gan. Ohun tí mi ò jẹ rí, ṣé sì ni mo fẹ́ máa jẹrú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ohun tí mi ò jẹ for the past 30 years back. Yes, they prefer to die there. Ohun tí mi ò jẹ, mi ò mọ bó ṣe máa rí. Wọ́n lòun láyé tún jẹ. We are dying internally because of hardship. Hardship ti pọ̀ jù. Nothing to talk about. Some people sacrifice themselves for the freedom of you and I. Tell me, who is the Messiah? Ta ni Messiah ta lè ní a ní lórílẹ̀-èdè yìí? Ta lẹni tó lè gbèmí àti ẹ kalẹ̀ lórílẹ̀-èdè yìí? Èèyàn kan tá a rí tí ń pariwo máwọn Haúsá Fúlàní tí wọ́n bẹ̀rù, òun náà ní Sunday Igboho. Gbogbo àwọn yòókù lóògùn ojo ló pọ̀ jù. Lóògùn ojo ló pọ̀ jù. Gbogbo ẹni tí ò tó kan tí ń pera rẹ̀ méjìlá, Sunday Igboho sá lọ, ṣe ní Sunday Igboho sì ń sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ ń bẹ́ lé kí lẹ sọ. Ìgbéraga jẹ́ ọtẹ́ nílé, èèyàn jọwọ́ lójú, ó jẹ́ ọtẹ́ lóde. Àwọn Afẹ́nifẹ́re that call themselves for the interest of the Yorubas. Afẹ́nifẹ́re is working upside down. There's a lot of food that people did not know that is food. But now people are eating a lot of food that is uncommon. Yeah, people are eating a lot of food that is uncommon. Thank you very much. Ọwọ́ ní ká lọ ọkà bàbà pupa yẹn pẹ̀lú èlùbọ́. Mo ní à mi ò jẹ́ ní o, mi ò tí lè try ẹ o, sani sátani. Ọmọ lébọ̀ ẹ ò lè wá lé kẹ́ ẹ dáná tán kó rántí kó yẹ kẹ́ ẹ fún lóúnjẹ. Àwọn èèyàn wá ń dájú látàrí wípé ohun tí orílẹ̀-èdè yìí sọ wọ́n dì. Nítorí kò sí bó ṣe fẹ́ ṣe. How do you want to do it? Tell me, how do you want to do it? How much is your profit monthly? If you have three kids with your wife, you won't spend nothing less than 400, half a million every month.
Of what do you call it? Titus is now around 5,000. Ẹ máa ra 4 kilo. 4 kilo, that is 20,000. A bag of rice is 80,000. Tẹ́ ẹ bá ra half bag, that is 40,000. Pẹ̀lú ẹja, that is 60,000. Àbí? A gallon of red oil is around 7,000 or 8,000. Groundnut oil is 10,000. Àti 900,000 parí bẹ́ẹ̀ yẹn. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ní jẹja nìkan, at least ẹ rẹ̀ ran 30,000 sínú fridge. That is 130. Ẹ ra ta, at least ẹ ra ta 50,000 monthly. That is 200. Transport lọ síbi iṣẹ́, at least wípé òun gbé mọ́tò lọ, òun gbé bọ̀, kò sí bó ṣe fẹ́ manage ẹ̀ láàrin oṣù kan, ó rèpo 70,000. Ẹ tí ra spaghetti o, ẹ tí ra Indomie o, noodles, ẹ wá tí ra snacks táwọn ọmọ máa máa mú lọ school. Before you know it, ìwọ náà fẹ́ recharge, wàá fẹ́ fúnyàwó ẹ̀ pocket money, ẹ máa ra iná tariff. No matter how stingy you are, you must recharge your light at least 20,000 monthly. Half a million ò tó ná mọ́. For a family of three, wife and husband, making five. Oúnjẹ ò tí ì tó jẹ, bèlè tàṣe pé àní nǹkan ṣe kalẹ̀ dọ́jú alẹ́. Ọkọ àyẹ àṣírí ìkọ̀kọ̀ Elédùmarè, bàbá mi nínú Olúwa, wọ́n ní ó ti lé ní ọ̀sẹ̀ 2 tí ẹlòmíì ti jẹ jakẹ́yìn. Do you know what my wife was advising me to this morning? He told me we should buy a carton of panla. Ẹja gbígbẹ, ẹja òṣùkẹ́ ìgùn yẹn, àwọn ẹja kíká yẹn tí panla náà ló máa ń pè. Mi ò mórúkọ tó máa ń pè àwọn ẹja tó máa ń dín tá a máa fi mu gàrí yẹn. Ó ní ká wá gbé fáwọn tó máa ń yan pé ká yan pé because òun pìtì ni. Ẹ ti mọ àwọn ẹja kíká kan báyìí yẹn, àwọn oṣù kéègùn yẹn, wọ́n làwọn á gbé fáwọn tó yan tá a bá ra pálí kan. Láwọn nǹkan tí a experience rí tá àti ẹ̀ go about rí, ó wá ń kọ́ wa wípé reset your brain. Mo wọlé lálẹ́ yìí, I was asking kí làwọn ọmọ jẹ lọ́sàn-án ni à torí believe báwọn ọmọ ẹ̀ mú gààrí. Mo ní wọ́n mú, báwọn náà ṣe mú. Mo ní à òun express kan lè mú o. Òun fi peanut, òun bá wọn dà sínú ẹ̀. Mo ní ẹ̀, that is where we find ourselves. Ike ẹ̀wà ó ti dowó. Ẹ̀wà, one of the food we don't even look. Ẹ̀wà yẹn ó ti mọ̀, ẹ̀wà ti di kí ló ṣubú tẹ̀ wọ́n. People are suffering. Before you could open your WhatsApp message every morning, before I could open my WhatsApp message, màá wò báyìí, màá wò báyìí. Àwọn tí mo bá ti mọ̀ wípé àwọn eléyìí, ọlọ́mọdé kò ṣe dáadáa, wọn lè tọrọ owó, àwọn ni màá kọ́ lọ kàwò. Ṣọ́ra àwọn tí mo mọ̀ pé ah, bóyá àwọn àbúrò, àwọn ọ̀rẹ́ kan tí nǹkan ò tí ì ṣe dáadáa, àbáwọn alábàátàn kan, màá kọ́kọ́ wo message yẹn wò, mi ò tí ì ní ṣe. Tí n bá ti wá dá wọn ti bí yẹn náà tí mo mọ̀ pé ṣé lè yọwó àbí kò ní yọwó, Ṣé lè yọ business? Màá ẹ̀ṣẹ̀ wàá máa wo àwọn tí bí yẹn lẹ́kọ̀ọ́. Ẹni tí bá rí pé ayé ẹ̀ ó better díẹ̀ ni màá kọ́ sí tiẹ̀ pé jẹ́ ń gbọ́ nǹkan tí lè fẹ́ sọ. Ibi táyé bára wa nù tẹ́lẹ̀, gbogbo message wàá kà wà kú mbẹ́ àti bùyàn 10,000, bùyàn 5,000 ti lágbára. Nobody is buoyant. Nobody is buoyant on his financial. Kò sẹ́ni tó o lè pè ní ìsìn wípé àmọ́ fẹ́ fún yín lówó kan, ṣùgbọ́n owó yẹn kéré o, kéré ń bu. Ẹ bá mi ẹ send ẹ̀. Kí ló kéré? Two pure water now is ₦50. Three, right, three is ₦100. Pure water, pure water. Ní nǹkan tá a rà ₦5 tí ò ní túmọ̀ tẹ́lẹ̀. Owó school àwọn ọmọ orí kí ló ṣubú tẹ̀ o. Owó school bus lásán, ọmọ méjì, ó ti wọ 200 plus láì tí sowó school mbẹ. Wà wá jókòó báyìí, àwa tún mọ̀ ìdí táwọn daddy wa fi mọ́ ayé tẹ̀ tún rọrùn gbà tí wà yẹn, táwọn daddy wa fi mọ́ ń lọ́kara wọn mọ́nu yàrá. Táwọn ní daddy nǹkan, daddy ti wọnú room lọ, tí wọ́n ní bá wo tẹlifíṣàn pálọ̀ yẹn. Àṣẹ́rònú ní sórí àgbàkodò tó yẹ pé wàá kàn jókòó sórí bẹ́ẹ̀ bá ọmọ màmá ṣe daddy wa fi mí lẹ̀, mo ti kanra mọ́ àwọn ọmọ lálẹ́. Ẹ daddy, what do you say that thing you buy for me? Mo ní wọ́n what thing you buy for me, kí ni fi mí lẹ̀. Ara ń kan ọ́ sọmọ tó o bí tó yẹ pé wọ́n lò ní. Ara ń kan ọ́ níbi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí dé. Kọ́mọ béèrè báísíkù tí wàá rà 30,000, 25,000 tẹ́lẹ̀. Tọmọ bá béèrè, wàá wò pé ọ̀rọ̀ báísíkù, báísíkù kí ni? Go and sit down. Ó wà mọ́ ní go and read your book. Ó mọ̀ dá ságídí. À ń dá ságídí ni o. That is where we find ourselves. No one is buoyant, financial buoyant. This is where we find ourselves. Renew hope become renew hopeless. Those who announce vote for Lagbaja, vote, can you see them? Those who call themselves clinical blogger, can you see them now? Can they come out to defend all these atrocities? No. Because they know they fucked up. Can't you see how people attack Toyin Aimakhu? To the extent someone was cursing his baby. Because people are angry. If this July 1st rally should come up, it will be worse than EndSARS. Worse. Because àwọn èèyàn ti di ọmọ ìta internally. Wọ́n ti di rocket tó kó kàn explode. Because people don't have money in their accounts. They say they don't have a brighter future. They want to die. People are ready to die. People have been jumping from overhead bridge to the sea. People have been climbing up, jumping down. People have been committing suicide already. You will know people will commit. Gbogbo èyí tí wọ́n halẹ̀ máwọn èèyàn yẹn, ẹ̀ẹ́dẹ́ okùn ìlú káwọn èèyàn ró jẹjẹ. People are ready to die. People are ready to sacrifice.
If you don't utilize your brain and re-strategize the economy, you will know people are willing to die. Because ọdọọdún ni drug addict tá à ń produce lórílẹ̀‐èdè yìí ń pọ̀ sí. Case kan ṣẹlẹ̀ bá mi ní ọ́fíìsì lọ́sàn-án. Ọmọ kan, ó kàn wọnú room ìyá ẹ̀, ó gbé tẹlifíṣàn, ó dẹ̀ fẹ́ lọ tà á. Èmi kàn ń gbọ́ olè, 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 olè. Mo jókòó, mò ń tẹ fóònù náà ni. Mo ní olè, olè, olè. Mo rò pé bóyá àwọn àbúrò mi tó wà ń ta àti ìkan lára àwọn boys mi lọ ń ṣeré pa. Mo tún gbọ́ olè, olè, ìyẹn ń tà ń pariwo. Mo dẹ̀ expect pé tó lè bá ń jà, ó yẹ káwọn yẹn kán wọnú ọ́fíìsì kan sọ fún mi pé àlàyé, olè ń jà o. Mo kà ó pé olè. Mo súnmọ́ bíi faranda, mo tún padà sí inú ilé. Mo wá rí i pé mo wá bọ́tà, mo yẹ bọ́tà, mo kàn rí ọmọbìnrin yẹn, mo mọ̀ ó ń pariwo mọ́ ẹ̀gbọ́n ẹ̀ yẹn, gbé tẹlifíṣàn yẹn sí èjìká báyìí tó ń fọn lọ bẹ́ẹ̀ tí máa mọ́ ọmọ yẹn, ó ti ń smoke, ó ti di condemn. Ọlọ́dẹ nìkan mọ pọ́n mi lé. Mo bá ní ace aláyé, mi ò fẹ́ dárúkọ ẹni o, kò ṣáà kò dá kò gbọ́. So ìkan lára bọ́ọ̀sì wa lọ bá pé aláyé ń pè ẹ́, bó ṣe wá bá mi nìyẹn. Àyẹ́sà, mo ní kí ló ń ṣe ẹ́, kí ló tó gbé tẹlifíṣàn yẹn? Oníṣẹ́ àmà ẹnu mi gbẹ nínà aago wa ń ta, kò sówó lọ́wọ́ mi ni. Mo ní kò sówó lọ́wọ́ ẹ̀ ló ṣe gbé tẹlifíṣàn ìyá rẹ̀ ló fẹ́ lọ tà á. Mo ní ó yá, dá padà, ó wá rí mi lọ́fíìsì, ó wá dá tẹlifíṣàn yẹn padà. Mo wá bá a sọ̀rọ̀, mo fún guiding and counsel. Ọmọ ti kọ́ṣẹ́ tán, ó ṣiṣẹ́ tán, kò rí nǹkan kan. Mo wá ní ok, ìwọ mú ATM mi lọ gba iye báyìí wá, máa kó 5,000 fún. Ó wá kó fún, ó ṣáà lọ. Ìyá wọn náà wá dé, ìyá wọn ṣáà wá kí mi. Mo wá sọ fún ìyá yìí pé ọmọ eléyìí, ọ̀rọ̀ rẹ̀ wọ́n láwọn sí ṣọ́ọ̀bù fún, ó kọ́ hairdresser, àwọn tó máa ń gẹrun bábà, ọkùnrin ni kìíní kan. Mo ní eléyìí tí ń fa kò ló ti ń fa. Mo ní kíní táwọn mu yẹn tí ò bá ti rí mu mọ́, mo ní ó sì ń padà bọ̀ wá gbé tẹlifíṣàn yẹn o. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe tọ́jú tẹlifíṣàn yẹn o. Tẹ́ gbogbo tí mo fún yẹn, lẹ́yìn 2 days tó yẹn bá ti díù, ó ń bọ̀ wá gbé. Ìyá yẹn ṣáà kí mi kí mi. Ìgbà tí wọ́n á fẹ́ kó lọ́fíìsì rọ̀lẹ́ yìí, ṣe mọ̀ wípé mo ti rí tó ti ó ti wá wẹ̀, ó ti change aṣọ, ó ti wọ three-quarter trouser, ó ti change aṣọ. Mo wá sọ fáwọn ọmọ, mo ní ọmọ mi ti ń mú gbòòrò lọ, ó ti lówó lọ́wọ́. A lot of people bẹ́ẹ̀ ni wọ́n ní nǹkan bẹ́ẹ̀ tí wọ́n ń sìn. Ọ̀rọ̀ èní ni o. Ohun tó dẹ̀ jẹ́ kébi tún fún owó tí mo fún èmi gan-an, mo nídìí owó fúnra mi, but mo rí i pé ah, tá a bá fi 5,000 ra tẹlifíṣàn yìí kalẹ̀ lọ́wọ́ ọmọ yìí, ó lè lọ ta tẹlifíṣàn yìí bóyá 5,000 àbí 25,000. Mummy wọn wá ní ẹ, mummy wọn wá ní yóò tà á ní 25,000. Mo ní tó short ni. Mo ní mo ń lo iPhone 13. Mo ní mo mọ iye tí mo rà. Mo ní tí wọ́n bá jí, tí wọ́n bá tà 200,000. Mo ní kò short. Mo ní bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀yin náà kọ́ ara àwọn tó ba yí ẹ̀ jẹ́. Ẹ wá wòye inú ilé tí ọmọ bẹ́ẹ̀ kún ta tí ò sí kankan. The nation has collapsed because we don't have a solid foundation. Collapse. What is the foundation? The constitution, the laws. It's not helpful. The laws is not helpful. The foundation has collapsed. Ká níbi tí ọmọ yẹn ti ní foundation tó dáa, Ní àwọn security agent, àwọn kan ló ṣàkó ẹ codeine kíní yẹn wọlé, àwọn kan ló ń ta smoke. Mo wá sọ, mo ní tẹ́ ẹ̀ bá múra o, ọmọ yìí tó bá yá o, inú kó mọ ta igbó tàbí kó di àwọn ọmọ tí ó mọ lọ sórí ilẹ̀, mọ lọ ṣe fún wa lówó, àbí kó mọ gba gáràjì. Àbúrò ẹ̀ wá sọ pé ó tiẹ̀ ti sọ fún mọ́mí àwọn rí pé kọ́ fóun lóhùn fẹ́ mọ ta igbó. Mo ní mo sọ àbí mi ò sọ? Mo lélẹ́yìí ẹ ti máa rí kó ti di condemn. Ìyá wa ní kí n fún ọ lówó kó máa fi ṣe kíni. That is life. Ògún yẹjú wà Wahab Wahab. That is life. Ẹ wá wo iye ọmọ bẹ́ẹ̀ tí economic system wa àbí gọ́ọ̀mẹ̀ntì wa ti bà yí ẹ̀ jẹ́. Kò sí hope. Hope is hopeless. We are trying to fix it, fix it. I don't abide the statement yìí pé ẹ àmọ́ pé ó ti bàjẹ́ kọjá yìí. Why do you say you want to take it? Èèyàn gbóúnjẹ fún mi, mo wojú oúnjẹ, mo rí oúnjẹ tí mi ò ń jẹ ni, kí ló dé tí mo fẹ́ gbà á? Must I wear the sandal I know is not my size? Kọ́ lè sọ pé mo wọ Gucci, kéèyàn wá fún mi bàtà tí ò size mi, kí wá ní mo fẹ́ wọ̀ bẹ́ẹ̀, kí wá wọ̀ tán, káwọn èèyàn máa bóyá pé ṣe bo ní òun fẹ́ wọ bàtà ká ní ẹ mo mọ̀ pé kò ní, mi ò mọ̀ pé kò ní size mi, mi ò mọ̀ pé kò ní fine lẹ́sẹ̀ mi. Kí ni mo gbà á sí? If you when you know you can't control the country and you know the problem is much, why do you contest as a president? We elected you there for you to fix it. Bó tẹ̀ yẹ pé mi ò dìbò, those who elected you believe you can fix it. We believe we should split. When you know it can't work out, why do you collect the mandate? You know this guy is not your taste. Mo kí brọ́dà mi, àwọn tinú tọkàn tara tí mi ò gbọ́dọ̀ má kì í. Bàbá mi dáadáa, olóyè Sunday dúdú, ó dúdú bíi kóró sin, inú funfun, ọkàn funfun ní kò yọ. Bẹ́ẹ̀ bá rí brọ́dà mi, brọ́dà mi, àpọ́nlé yìí pọ̀ jù. Forward ever, backward never. Gbogbo ogun tó lè wò kọ́ta rò pé wọ́n fi jà yín, àwọn ni wọ́n padà forí ara wọn gbé. Because the Lord is your shepherd, you shall not want. He makes you to lie down in green pastures. Uncle Sunday, he leave you beside the sea water. He restored your soul. He leave you beside of righteousness for his name's sake, even though we walk through the valley of shadow of death. Ẹni tí mò ń sọ yìí là ń pè Sunday dúdú. Bọ́lá Sunday dúdú yìí, ó wà lára àwọn tí àwọn DSS kó, ara àwọn P olóyè Sunday Igboho. Ó wá fẹ́ ṣe wọ́n bí àárẹ̀ díẹ̀ láti bí ọjọ́ 3. Àmọ́ tá a bá ní a wá sórí ẹ̀rọ agbàgbé pé ẹ ṣàánú wọn kú yìí, mi ò má ṣe. Ṣùgbọ́n àwọn tọ́lọ́run rán sí wọn ṣàánú wọn. Èdùmàrè ò ní fi yín lẹ̀. Bí mo ṣe rí wọn lọ́nláìn ní ìsìn ló jẹ́ kí n yà síbẹ̀. Ọba tó bá yín ṣẹ́gun ogun DSS lọ́jọ́ sí yóò ṣe èyí tí ń láǹfààní tí ń ṣèlùgbàlùgbà yìí yóò ṣe láṣẹ wọlé. Ẹ o, ẹ ṣé, mo dúpẹ́. Orí bí tí mo ti lọ ni wípé the economy is not working at all. The system is not working at all. None of us is buoyant. Where are we heading to? My brothers, where are we heading to? Can you tell me the future of your kids in Nigeria are bright?
Ẹ káàbọ̀ padà sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show.
Ọ̀rọ̀ ní gbogbo ẹ̀yin èèyàn ti gbọ́ látẹnu Mr Wisdom. Kí Ọlọ́run túbọ̀ máa bá mi bùkún fún Mr Wisdom, kọ́lọ́run túbọ̀ máa bá mi wà pẹ̀lú wọn, kọ́lọ́run túbọ̀ máa fún wọn ṣe, nítorí ìgbà gbogbo ni Mr Wisdom máa ṣe kí ni wọ́n máa ń jẹ́wọ́ ọmọ kọ́. Ọlọ́run ò dẹ̀ ní fi wọ́n sí ojú òní tiwọn. Gbogbo ọmọ Yorùbá ní àpapọ̀ káàkiri àgbáláyé, ó wá kù sọ́wọ́ èmi àti yín. Wọ́n ní tí èèyàn bá ń jẹ̀yà, ó máa mọ ohun tó ń jẹ̀yà lé lórí. Tí èèyàn bá ń sunkún, á mọ ohun tó ń sunkún lé lórí. Nítorí tí gbogbo Yorùbá nation lolóyè Sunday ọmọ Adéyẹmọ ṣe pàdánù ìyá wọn. Ìyá ò ṣàìsàn, ìyá ò ṣe kíni, wọn ò ṣe àìsàn. Ìyá owó ò jẹ ìyá Sunday ọmọ Adéyẹmọ, ebi ò pa màmá. Kì í ṣe pé màmá fẹ́ lo aṣọ ìgbàlódé ni màmá ò rí lò níyà ronú kú. Kì í ṣe wípé ìyá fẹ́ rèlú ọba níyà ò rí ìlú òyìnbó lọ níyà ronú kú. Kì í ṣe wípé ìyá bímọ tí ò jèrè ọmọ níyà fi ronú kú. Ọlọ́run ò ṣe gbogbo nǹkan wọ̀nyí tí mo kà sílẹ̀, Ọlọ́run ò ṣe ní ti màmá Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ṣùgbọ́n irú ikú wo ló pa màmá? Kódà fún àwọn tó nímọ̀ tó lóye, ká má sọ fún ẹnikẹ́ni, gbogbo wa la mọ irú ikú tí màmá kú, wípé ikú Yorùbá nation ni. Òun ló fi jẹ́ wípé a ò gbọ́dọ̀ gbàgbé ìyá yìí, a ò gbọ́dọ̀ gbàgbé wọn. A gbọ́dọ̀ máa ṣe ìrántí màmá lóòrèkóòrè ní gbogbo ìgbà. Ọlọ́run á sì dúró tì wá, Ọlọ́run á máa fún wa ṣe. Ìrìn àjò Yorùbá tí màmá wa ti torí ẹ̀ tí wọ́n lọ bá Elédùmarè, ìrìn àjò náà ní àṣẹ Èdùmàrè á wá yá ní kíákíá. Á gba ilẹ̀ Yorùbá láìpẹ́, ojú òní tì wá, Olódùmarè á fún wa ṣe. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa share. Bàbá wa olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà, kọ́ lọ túbọ̀ bá wa wà pẹ̀lú àwọn náà, kọ́ lọ bá wa lọ́ra ẹ̀mí wọn, kọ́ lọ bá wa dúró tì wọ́n, igbá lé wọn kó máa lé sí i, kọ́ dàgbà, kọ́ dògbó, kọ́ fọwọ́ pawú, kọ́ fèrègì jòbì, kọ́ fi ayọ̀ jẹ oúnjẹ ọmọ, kọ́ má wá sunkún lórí ọmọ, kọ́ má sunkún lórí aya. Gbogbo ohun ìní wọn pátápátá, kọ́ lọ má jẹ́ kó bàjẹ́. Gbogbo ohun tó ṣe fún Sunday ọmọ Adéyẹmọ, tínú olóyè Sunday ọmọ Adéyẹmọ fi ń dùn, tí ayọ̀ wọn fi ń kún, kọ́ lọ má gba èṣù ẹ̀ṣẹ̀ láàyè láti tọwọ́ ìbàjẹ́ bọ̀. Gbogbo àwọn ọmọ Yorùbá náà ní àpapọ̀, kọ́ lọ má ṣe wá ní àfibiṣó lóore, kọ́ lọ kó ṣe kíni, kó fún wa ní ẹ̀mí tí ń mọ oore, kọ́ lọ fún wa ní ẹ̀mí tí ń ṣe kíni, ẹ̀mí tí ń mọ oore, ẹ̀mí tá dẹ̀ máa fi ṣe àṣeyè àṣeyege lórí ìrìnàjò Yorùbá nation èyí tá tẹsẹ̀ bọ̀ yìí. Kọ́ lọ kó fún wa ní ẹ̀mí náà. Ẹ má wàá gbàgbé gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gba phone number àwọn tí mò ń bá polówó. Ní agbára Ọlọ́run, èkòtà ò ní wọ iṣẹ́ yín. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní ṣubú. Ní agbára Ọlọ́run, ẹ̀ ní joyà pàtẹ́mátà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń patronize àwọn tí mò ń bá ṣe advert. Ẹ ṣé gan, mo mọ̀ ọ́ lóore. Àwọn tá a dẹ̀ ń bá polówó ọjà náà, inú wọn ń dùn, ayọ̀ wọn kún. Òun ni ò lè jẹ́ kí wọ́n gba advert wọn lọ́wọ́ wa. Àìmọye sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára tí wọ́n ti ẹ̀ ń rí viewers jù mí lọ, tí wọ́n ní followers jù mí lọ, ṣùgbọ́n tó bá yẹ pé wọn kì í tà lórí platform Lady K ni, wọn ò ní ní ká ṣì continue àti máa polówó. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ kójú kó tì mí, gbogbo ẹ̀yin tí ẹ̀ wo àlébù mi, tí ẹ̀ wo àṣìṣe mi, tí ẹ̀ wo tiwa mi tí ò dáa, torí bí mo ṣe wà, ìwà mi ò dáa, èmi fún ara mi mọ̀. Wọ́n lọ́pọ̀lọ́ inú ẹ̀ ò dáa, ó lẹ́ni bá ti rẹ́yìn òun á ti mọ̀ pé inú òun ò dáa. So mo mọ̀ pé inú mi ò dáa, àfi tẹ́yìn bá wá sọ pé wà mí dáa lókù, ṣùgbọ́n èmi mọ̀ pé wà mí ò dáa. Ibi tí wà mí bá wá gbà fi kọjú sí yín, òun ni kẹ́ fi judge mi, ṣùgbọ́n èmi á máa sọ wípé ìwà mi ò dáa. Bẹ́ẹ̀ ni alára mi ò ní gbáraga. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, ẹ ṣé. Ire àti àánú Ọlọ́run a máa bá yín gbé. Gbogbo àdáwọ́lé tí yín náà báyìí a máa yọrí sí rere. Ẹ wá jọ, ẹ̀yin tí ẹ bá tìrà àwọn product tí à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra oògùn jẹ̀díjẹ̀dí tó gbà ski, oògùn jẹ̀díjẹ̀dí tó máa jẹ́ kẹ́ lè tẹ́ dò, kẹ́ lè tẹ́ yè, kẹ́ lè tẹ́ kanlẹ̀ dáadáa, kẹ́ wọlé kanlẹ̀ síbẹ̀, kẹ́ ṣe kí ni, kẹ́ ṣe bí ọkùnrin, kẹ́ pé lọ́lá. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí product tẹ́ lè lò, ìbàjẹ́ ti jẹ̀díjẹ̀dí ni, ẹlòmíì pé lọ́lá, ẹ̀ nídàá ti lo alẹ́, ẹ̀ nídàá ti lo kinní kan, body wà ń bẹ, jẹ̀dí ló pa lé iṣẹ́. Gbogbo ẹ̀yin tí jẹ̀dí bá pa lé iṣẹ́ yín, ẹ pè mí lórí WhatsApp number yìí, àwọn kẹ́ text mi kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ̀yin ìyá rẹ̀, bàbá mi, ẹ gbàgbé òṣì. TL Natural Herbal ló lè ṣe, ó confam. Tẹ bá gbọ́ ajẹ́bídán tó confam gidi, Àjàbalẹ̀ òun ni product iléeṣẹ́ TL Natural Herbal. Tó bá dẹ̀ jẹ́ wípé kì í tún ṣe jẹ̀díjẹ̀dí lẹ́yìn fẹ́, ẹ̀yin fẹ́ lo alẹ́ gidi, manpower, àgúnmu. Àgúnmu ní ẹ̀bù sọ́wọ́ yín àbí kẹ́ bù sẹ́nu lẹ́ẹ̀kan náà, kẹ́ fomi lò, kẹ́ tí lọ sàn. Àgúnmu tó gbàsíkì, tó mú yes, tó jẹ́ wípé ẹ̀ṣẹ̀ kínní, ẹ̀ṣẹ̀ kejì, ẹ̀ṣẹ̀ kẹta, ìkẹrin, ìkarùn-ún. Ẹ wo ìtọ́ máa ń bá yín dáṣà pé olómi ló máa rẹ̀, ẹ jẹ́ kó yé wọn wípé ó rẹ olómi tì lájà. Ó ṣe kí ni mo pè é? Ó rẹ olómi tì lájà. Iléeṣẹ́ TL Natural Herbal ló lè ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá fẹ́ lose weight, gbogbo ẹ̀yin tẹ́ bá ti rí pé yes, ẹ like bẹ́ ṣe tóbi, bẹ́ ṣe kún bọ̀bọ̀bọ̀ yìí, ọ̀rá ti pọ̀ jù ní body yín, tẹ́ fẹ́ burn gbogbo fat yẹn dànù, kẹ́ yà wọ́n dànù báyìí, kẹ́yìn náà rí pé yes, ọ̀rá burúkú yẹn gbogbo ẹ̀ lẹ́ ti flush out kúrò lágọ̀ọ́ ara, kí ikùn yín kó fẹ́lẹ́, kó ṣe é tẹ̀. Ẹlòmíì ṣe nìkan ẹ máa máa dán gbìngbìngbìn bí ikùn aláboyún, á wá lè kàkàkàkà síbẹ̀ láì ṣe pọ́nmọ́ wà ń bẹ̀. Ah, ta ló ń pè mí? Ẹ jẹ́ má bínú. Ẹ ẹ so èyí tá a sọ lọ. So gbogbo ẹ̀yin tí ọ̀rá yẹn bá wà nínú yín, àwọn nǹkan tẹ́ lè lò láti flush ẹ̀ dànù, kí gbogbo ara yín kó fúyẹ́, gbogbo ikùn yín tó le kákáká yẹn, kí gbogbo ẹ̀ kó lọlẹ̀, kálàáfíà kó tó yín láyọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá need product yẹn, ọkùnrin lò, obìnrin lò, gbogbo ẹ̀yin tẹ́ bá ti need ẹ̀, tẹ́ rí pé yes, ikùn yín ti tóbi jù, body yín ti ṣe bẹ̀m̀bẹ̀m jù, ẹ fẹ́ burn gbogbo fat yẹn, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá ní diabetes tí ẹ fẹ́ gbúròó ẹ̀ mọ́, ẹ pè mí bákan náà kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ṣé rí high blood pressure tó bá ti pẹ́ ní ara, kò kí ń tètè lọ bọ̀rọ̀. High blood pressure tó bá ti pẹ́ lára kò ń tètè lọ bọ̀rọ̀, kò dẹ̀ da. Ìgbà téyàn expect, téyàn bá ti lè miss medication báyìí, ó máa gbé body sókè ní níhun tí ó dẹ̀ da. So gbogbo ẹ̀yin tẹ́ bá wá ní high blood pressure, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ wá lò ó bọ́ bá ṣe ní kẹ́ lò ó. Ẹ má sọ wípé àmọ́ ti lò ó díẹ̀, mi ò lò mọ́. Ẹ lò ó bọ́ bá ṣe ní kẹ́ lò ó. Kẹ́ rántí wípé kì í ṣe ọjọ́ kan ní BP yẹn bẹ̀rẹ̀ sí ní gbéra, kì í ṣe ọjọ́ kan ló bẹ̀rẹ̀, ó ti ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ tí ẹ̀ tètè notice kó tó di pé wá di level tó dé tẹ́ fi wá notice wípé ní high blood pressure. Nǹkan tí mo ti pass through rí ni, so I know how it work, I know how it start. Ó máa ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ni, kò ń bẹ̀rẹ̀ kí n lẹ́ẹ̀kan náà kéèyàn kọ́ dédé jí lọ́jọ́ kan kó dẹ̀ rí pé òun ti ní high blood pressure. No, ó máa ti máa bẹ̀rẹ̀ díẹ̀ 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 téèyàn ò kọbi ara sí, téèyàn ò mọ̀. So ó ní level tó máa dé kéèyàn tó mọ̀ pé yes, òun ti develop high blood pressure. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní high blood pressure, ẹ pè mí bákan náà lórí WhatsApp number, or kẹ́ text mi lórí WhatsApp number kí n fún yín ní phone number iléeṣẹ́ o TL Natural Herbal. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, mo rí àwọn messages kan ní orí SMS mi, but mi ò lè return ẹ̀, mi ò lè return direct SMS pẹ̀lú Nigeria number yìí ní Canada. I don't know why. Ayé kan sọ wípé ẹ fẹ́ fún àwọn àkàndá, ẹ fẹ́ fún wọn lówó. Èèyàn kan kọ́ sí bẹ́ẹ̀ fún mi láti UK number ni. Ẹ jọ̀ọ́, inú mi á dùn tẹ́ bá lè add mi lórí WhatsApp, màá lè fún yín ní phone number tẹ́ máa account number tẹ́ máa bá àwọn àkàndá fi owó sí. Kò tí ì late, ẹ má wo pé ó ti late, kò tí ì late. Bó jẹ́ kó fi ra oúnjẹ, wọ́n á fi rà á. Ẹ má wo pé àwọn ti ṣe anniversary tó lọ́ fẹ́ ṣe kọjá. So èèyàn kan message mẹ́jọ ẹni yẹn, ẹ try láti get mi ní WhatsApp, màá lè fún yín ní account tẹ́ máa bá wọn fowó sí. So ìyẹn bẹ́ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ lo body cream àti body soap tó wà pa, àti face cream, face soap, face cleanser, oil ní, dark knuckle cream, face bond cream, ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, tẹ́ fẹ́ lo the best, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Òun mo ń lò láti 4 years, mi ò change product kọjá 6 months ago tí mo change product for good 5 months. Ìgbà yẹn lẹ́yìn tí skin mi change. Ọlá pé mi ò dẹ̀ níní ọ̀nà dẹ̀ jí pé báwo ló ṣe fẹ́ dọ́dọ̀ mi ní Canada, but nísìn mo ti gbọ́n, kí mi tó tán mo ti get mi talkless wípé kì í ṣe product tẹ́ máa ń wọlé lóṣooṣù àbóṣù méjì méjì, 4 4 months lẹ́ máa máa rà á. Irú ẹ̀ mi ń sìn, ike ọṣẹ kan, 4 months ni mo fi ń lò. Same thing, body cream ẹyọ kan, 4 months ni mo fi ń lo kí ẹ̀, 4 months ní. Ẹ jẹ́ kí n fi hàn yín. Òun ní ẹ wo láti Ẹ àtìgbà wo tẹ̀ ló ti dé báyìí náà? I think it's láti April tó ti dé. Ọwọ́ mi ò lè kó gbogbo product yẹn lẹ́ẹ̀kan náà. Láti April tó ti dé tí mo ti ń lo body cream yìí, mi ò tí ì lò tán up till now. Mi ò tí ì lò tán láti April. Ṣé kò tẹ̀ ju April gan lọ? I think it's, ó dà pé around March ni, mi ìfẹ́ rántí mọ́. Òun ni mo sì ń lò. So kì í ṣe product ẹ máa ń wọlé lóṣooṣù àbí two two months. Kì í ṣe product ẹ máa họ́ sára kó tó ṣiṣẹ́. Bójú ọṣẹ náà ní díẹ̀ báyìí lẹ máa bù sí kọ̀ǹkọ̀ tẹ́ bá ti fi wẹ̀ báyìí bí símì láì. Tó bá wá jẹ́yàn tó máa ń lo ọṣẹ dáadáa bíi ti tèmi ni, because èmi máa ń like kọ́kọ́ fi ọṣẹ kí wọ́n kọ́ fi pa gbogbo body mi kí n tó lọ wẹ̀. Mi ò mọ why mo like ẹ̀ bẹ́ẹ̀ kí n máa lò. Even my face, my face soap, mo máa fi pa face mi, gbà mí máa fi pa body, máa gbé jáde lọ. Kò ṣe mí lẹ́nìtìn, kò irritate, kò òórùn burúkú, kò jẹ́ kéèyàn sweat, kò dẹ̀ burn skin, kò máa yíyàn lára, kò tayọ̀ lára. Máa fi pa, máa jáde, máa lọ ṣe nǹkan tí bá fẹ́ ṣe. Bóyá mo fẹ́ sáré lọ ra nǹkan ní ṣọ́ọ̀bù ni, máa sáré lọ. Tí má dé, máa wá wẹ̀. Tí bá dé wà nínú ilé náà, máa fi pa gbogbo ẹ̀. Tí má ti ṣetán àti wẹ̀, tí bá ti jí, máa fi pa. Tí má ti ṣe nǹkan tí bá fẹ́ ṣe tán, tó tó time to bath, máa wọ bedroom, máa lọ wẹ̀ dànù. So kì í ṣe nǹkan tí ẹ máa máa waste owó sí lóṣooṣù àbí two two months. So ẹ lọ ra best product, product tó máa last, tẹ máa dẹ̀ rí iṣẹ́. Mo rántí ìgbà kan, ọ̀sọ̀ọ̀sẹ̀ ni mo ra cream, ọ̀sọ̀ọ̀sẹ̀, every week ni mo máa ra body cream. But nísìnyí, láti 4 years tí mo ti ń lo product Danari Skincare, wọ́n ní àwọn product yẹn lóríṣiríṣi, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́. This is Platino, this is Luxurious Goddess cream lélẹ̀, òun ní Platino lélẹ̀. Platino ni mò ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí sìn, òun ni mò ń lò pẹ̀lú face cream ẹ̀ wà, ọṣẹ ìwẹ̀ wà, Platino set wà. Eléyìí náà, òun náà ní set. Gbogbo product wọn, wọ́n dẹ̀ ní lóríṣiríṣi. Wọ́n ní téèyàn tó pupa gan-an, wọ́n ní téèyàn tí ò pupa gan-an, wọ́n dẹ̀ tún ní téèyàn tó rọra mọ́ bíi ti tèmi, wọ́n dẹ̀ tún ní téèyàn tó jẹ́yàn dúdú ni. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Ẹ̀yin tẹ́ bá jẹ́ pé irú colour ti tèmi ìtẹ̀dẹ̀ fẹ́ kó jáde, kó glow bí colour mi ṣe glow, wọ́n ní ìtẹ́ máa lò. Ẹ̀yin tó bá yẹ pé ṣe lẹ fẹ́ pupa ju Lady K lọ, wọ́n ní ìtẹ́ máa lò. Ẹ̀yin tó bá yẹ pé ṣe lẹ pupa ju Lady K lọ, but pupa yín yẹn kò jáde dáadáa, ó ti kú, ló ti wó ràkọ̀ràkọ̀, ó ti ń ṣì, wọ́n ní ìtẹ́ máa lò tó máa pè síta. Wọ́n ní oil, wọ́n ní face cleanser. Ẹ̀yin tó bá jẹ́ face yín lẹ fẹ́ treat, mo fi ọdún Olódùmarè bẹ̀yìn. Mo ti ń lo cleanser iléeṣẹ́ Danari Skin Care, ó yàtọ̀ gédégbé. Mi ò rírú ẹ̀rí. Ẹ wo, mo ń gí lo ní báyìí nísìn because mi ò fẹ́ run out of it, tó máa fi ṣe kíni, tó máa fi bá mi send mi, tó máa fi débí. Láti bí 3 to 4 days sísìn, mi ò tí ì lo cleanser. 4 days, yes, mi ò lo because ó ti fẹ́ tán. So mo ti sọ di ẹ̀kan lọ́sẹ̀. Mo like ẹ̀, ó dàbí tẹ bá clean ojú yín tó bá rí bójú yín bó ṣe máa jáde síta, even without using cream, without using anything. This face cleanser alone, my God, ó mú yes, ojú yín yẹn máa fresh, ó máa dàbí tọmọ kókó. Ká má ti wá sọ pé tẹ bá tún wá lo face soap ẹ̀ sí, tẹ́ lo face cream ẹ̀ sí, irú eléyìí báyìí sí, set ẹ̀ lélẹ̀, set ẹ̀ ní òun nìyí. The same name ló ń jẹ́ bó ṣe wà yìí, the same name. Èmi náà dẹ̀ rí i pé yes, quick, ẹ má wo bí mo ṣe fẹ́ pronounce o, ẹ má wo quick white skin ni tòótọ́, ó wà very active, ó da gan. So ẹ pè mí kí n fún yín ní phone number. Àwọn program yìí ti ń gùn jù, ẹ jẹ́ ká kọ́ tiẹ̀ báyìí. A tún máa fàyà àti ìdùnnú, a tún máa fi pàdé. Kọ́nà bá wa ṣe dáadáa fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, kó dẹ̀ bá wa tẹ́ màmá wa sí afẹ́fẹ́ rẹ̀. Ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ share, ẹ lo Lemfi app kẹ́ fi ṣẹ́wó. Dọ́là ti lọ sókè. Dọ́là, ẹ wo bó ṣe gbẹnu sókè rẹ̀. Ẹ ó gbẹnu sókè ní bí ìgbà téèyàn bá lo kọ́mú tó fi kó gbogbo ẹ̀, tó lo kósté tó fi kó gbogbo ẹ̀ sókè. Bí dọ́là ṣe gbẹnu sókè nìyẹn. Ẹ lo referral code mi kẹ́ fi ṣẹ́ owó. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ bá fẹ́ bí mi, ẹ jọ, ẹ message mi ní WhatsApp. Ẹ wá àwọn mílíọ̀n account, a lè gbàgbé yẹn, kò sí bá ṣe lè ṣe program tó wà very important. Ẹ wọ ọ̀rọ̀ mílíọ̀n account, ẹ jọ, ẹ lọ máa fowó sí 1,000, 2,000, 2 million, 5 million, 10 million. Ẹ lọ máa kó sí. Ojú òní tiwa. We are getting there. Ó máa tó ṣẹlẹ̀. Ire o.